We tell people that the type of church you attend will determine the type of testimonies they share there.
Yes.
You go to some kinds of churches, 2 minutes, you have this type of church, 2 minutes if you have testimony. Praise the Lord, I got a car last week. Praise God. You go back to your seat.
You can even send a text. Pastor, don't read my text. I don't want to come out.
My wife was delivered of a set of twins. You go back to your seat.
Amen.
But have you gone to a church where they will tell a mama to share testimonies? Every mama that will share testimonies, irrespective of the time you give them, they will take their time.
Yes. And they are always sincere. They are sincere with their testimonies.
They will say, "Mama, ẹ jọ̀ọ́, 2 minutes, péré la fún yín."
Mama, please, we give you 2 minutes to share your testimonies.
The mama will say, "Kò sí ìyọnu."
No problem.
Every mama must start with something. Who has an idea?
With a song.
Start with a song.
Listen and be blessed. Mama.
How many minutes?
2 minutes now for you, ma.
Two. Èṣù ọ̀gá mi máa yàrá o, ẹ bá ń gbé gbà ọpẹ́, ẹ bá ń gbé gbà ọpẹ́ o.
Mommy, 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 please, can you tell us what God has done for you, please?
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wípé kí ni o.
She wants to thank God Because
Mélòó ni wọ́n rò nínú oore tí bàbá ṣe?
Mommy, please, mommy, mommy, there is no time.
Ọ̀rẹ́ rẹ̀
Ẹ sọ nǹkan t'Olúwa ṣe fún yín, please.
Nígbà tí mò ń bọ̀ ṣọ́ọ̀ṣì, mi ò rọ́kadà.
As Mama was coming to church, She did not see bike.
Ọ̀kadà tó gbé mi fẹ́ yí mi.
The Okada carried mommy wanted to fall her down.
Ó fẹ́ gbé mi ṣubú.
He wanted to fall her down.
Mo sọ pé mọ́ gbé mi ṣubú.
He said, "Don't fall me down."
Orin tó wá wá sí mi lẹ́nu ni pé rárá rárá mi ò lè ṣubú fẹ̀yìntì fẹ̀yìntì
A song came to Mama's mouth on the bike. Jésù ni mo. Mommy, ẹ jọ̀ọ́ kò sáyè, pastor fẹ́ preach. Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan t'Olúwa ṣe fún yín.
Ó ṣàgbé mi dé ṣọ́ọ̀ṣì.
The Okada man brought Mama to church And she wanted to give the man money.
Nígbà tí mo fẹ́ fún lówó. Nǹkan tó yà mí lẹ́nu ni pé kò gbowó, kò gbòbí, kò gbà nǹkan lọ.
What surprised Mama? Mommy, ta ló gbárùn kọ́kọ́? Oh my God. Kò sáyè.
Ọlọ́kadà ò gbowó lọ́wọ́ mi o.
The Okada man did not collect money from mommy.
Àṣé ọmọ landlord wa
Not knowing I was a landlord's son.
Praise the Lord.
Hallelujah. Mommy, please go and sit down, please.
Ẹ má bínú, ó tún kù kan.
Remaining one small testimony.
Ẹ bá mi ra bàbá
For mommy, mommy, ẹ máa ra bàbá after the service. Ẹ sọ nǹkan t'Olúwa ṣe fún yín, please.
Bọ́mọ mi ṣe jí mi nu.
Her son woke her up.
Ó ní màmá.
He said, "Mommy."
Ẹ fún mi nọ́mbà méjì.
He said, "Mommy, give me two numbers."
Mo sọ pé nọ́mbà bò.
She was like, "What kind of numbers are you asking for?"
Mo ṣáà sọ pé 1 àti 9.
She now said 1 And 9.
Àṣé nọ́mbà bàbá Ìjẹ̀bú ló wá bẹ̀rẹ̀.
Not knowing that was Baba Jebu's sure number that she came to ask for him.
A ṣáà bẹ̀rẹ̀ àwẹ̀ àti
She now started fasting on the Baba Jebu.
Ọlọ́run ṣáà ti ṣe.
God has done it.
Ó ṣáà jẹ.
The boy ate the money.
Ara owó náà mi ra Ankara.
It was part of the money that she used to buy Ankara.
Tí pásítọ̀ wà wá ṣọ́ọ̀ṣì láàárọ̀.
Pastor went to church this morning.
Praise the Lord.
Hallelujah. Not Pastor Tiwa, man. Not pastor. Just one more testimony. Igbo.
Ẹ má bínú, ó tún kú kékeré.
One more, just one more testimony.
Ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Mommy, ẹ ti bẹ̀rẹ̀.
Níbo ni kí n bẹ̀rẹ̀?
Mommy, ẹ ti bẹ̀rẹ̀. Parí ẹ̀. Ẹ parí ẹ̀.
Tí n bá ní kí n kárí Olúwa, ilẹ̀ á ṣú.
Mommy, Mommy, ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú. Ẹ sọ nǹkan t'Olúwa ṣe fún yín. Ilẹ̀ ti ṣú.
Bí mo ṣe wọ kíṣìnì nù.
Mama entered the kitchen.
Mo wá rẹ́fọ̀ọ́ gbígbẹ.
She saw some dry leaves in the kitchen.
Mo sọ pé irú ẹ̀fọ́ wo lèyí?
She was asking, "What kind of dry leaf is this in the kitchen?"
Bí mo ṣe yí mẹ́gùsí
She took a little from the dry leaf and used to cook egusi soup.
Àṣé igbó ni.
Not knowing that it was Indian hemp.
Pásítọ̀ wa bẹ̀ wá wò.
Our pastor, not this our pastor, our pastor from our local church came to visit us.
Òun náà mẹ́sẹ̀ wọ́n lálejò.
She used part of the egusi soup that she cooked with India hemp to pay our pastor a little visit.
Àdúrà tó gbà lọ́jọ́ yẹn.
Most of the prayers that our pastor prayed for us that day, that was more of curses than even prayers.
Èpè ló pọ̀ jù bẹ́ẹ̀. Instead kí pásítọ̀ sọ pé praise the Lord.
Instead of pastors to say praise the Lord,
Wọ́n kàn sọ pé ẹ̀yin ọmọ wo bẹ́ẹ̀.
he said, Wobe.
Èmi náà jẹ díẹ̀ ń bẹ́ o.
Mommy ate a little from the egusi soup.
Mo kàn jẹ díẹ̀ ń bẹ́.
She ate a little, a little.
Díẹ̀ náà mo jẹ ń bẹ́ o.
She ate a little from the egusi soup.
Mo kàn sọ pé kí n ra pure water ta.
She wanted to buy pure water outside.
Badagry mò ń gbé.
She stays in Badagry.
Bí mo ṣe rìn dé Kòròdú ọ̀yẹ́ mi.
And she slept from Thank you so much.
Damola is my name.
Thank you so much and God bless you.